Mohbad's auntie and Wumi's auntie, live and direct, they all clashed. And I want you guys to hear what they have to say. The thing is this: they know what happened. In fact, they are trying to make it appear as if Mohbad's father is privy to certain information that he refused to share. Now, are we going to call this wisdom on the part of Mohbad's father? Or Mohbad's father is just overwhelmed and he could not process his thoughts? Their talk is, it is Blessing that had informed Mohbad's father earlier that Mohbad is no longer alive. That Mohbad's father only pretended as if he wasn't aware that Mohbad is not existing anymore, that Mohbad is not alive anymore. Well, I want you guys to pay attention. Listen to this yourself, and you'll begin to connect the dots together. Obviously, there are certain things that Wunmi told them. They themselves confirmed that Wunmi is a liar, that Wunmi is not saying the whole truth. How is it possible for light and darkness to convey or gather together? It is not possible. Light and darkness cannot convey the same thing, neither can they converge together. It does not make sense and it will never happen. To each its own. Ladies and gentlemen, still on Justice for Mohbad, do not forget to like and share. Don't forget to tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers and those that have been here, I say a very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon and the dollar sign in the middle of it, thank you so much. May God replenish your pocket. If you also want to be a part of this, you want to encourage us to do more, you can as well tap on the same button. This one is serious. The heart of human beings can be so diabolic, it can be so evil and wicked.
Ṣàfẹnu ara ẹ̀ sọ ní inquest, ó ní wọ́n gbé òkú yẹn lọ sí police station láti lọ gba police report, pé bàbá wọlé láti gba police report, pé òun ò tẹ̀lé bàbá wọlé, òun wà nínú mọ́tò. Kò ń ṣe pé bàbá gbé òkú gbì ó gba Ìkòròdú lọ. Wọ́n dé police station ní Lẹ́kí.
Police station yẹn, yes.
Ní Lẹ́kí, bẹ́ẹ̀ ni, ní Lẹ́kí.
Wọ́n ní kán yín wọ́n lọ gba.
Wọ́n fẹ́ gba police report.
Ní
Nǹkan tí mo sọ náà nìyẹn, mi ì parọ́ mọ́.
Ní Lẹ́kí, ní Lẹ́kí.
Tó sọ mo sọ fún un.
Àwọn ọlọ́pàá wá sọ pé níbo lọ report incident yẹn sí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Bàbá wa dáhùn wípé àwọn ò kì í gbé ní Lẹ́kí, pé àwọn ọmọ yìí náà ló má wọn wá síbí báyìí.
But ìyàwó tẹ̀lé wọn.
Dàrúṣà kàn. Bẹ́ẹ̀ ni.
Hold on, hold on, hold on. Pause. Ìyàwó tẹ̀lé wọn gbogbo bọ́n ṣe ń lọ yìí?
Bẹ́ẹ̀ ni mà, ìyàwó wà nínú mọ́tò, ó tẹ̀lé wọn.
Why tí bàbá ò fi sọ fún bàbá, kò ṣe sọ fún Wùmí yìí pé ó yá ní Lẹ́kí ká lọ gba police report gbẹ, ká lọ report incident?
Ẹ ṣe mà. Nígbà tó ń pe bàbá Mohbad tí ó dé ilé yẹn, nígbà tó gbé Mohbad lọ sí hospital, Kuramed fún wọn ní advice, ó ní kó máa gbé lọ sí general hospital.
Hospital ló ń
Hospital tó wà ní 3 minutes, 3 minutes sí ilé Mohbad, 3 minutes ní hospital yẹn sí ilé Mohbad. 3 minutes walk, a minute drive, 3 minutes walk, a minute drive lọ hospital yẹn sí ilé Mohbad. Ó fún wọn ní advice pé kí wọ́n gbé lọ sí general hospital. Ó wá fún wọn ní death report so that wọ́n á lè deposit ẹ̀ sí morgue. Gbogbo ìgbà yẹn, bàbá ò tí ì débẹ̀ rárá rárá.
Bàbá ò tí ì débẹ̀.
Kò tí ì débẹ̀ rárá rárá.
But wọ́n ń tá a gbọ́ nìsín ni pé ó ti kú kán tó pe bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ebi ò because
Tí wọ́n mìíní ni wípé ó ti kú kán tó pe bàbá.
Ìgbà tó máa pe bàbá, wọ́n sọ fún bàbá pé daddy, ìyá Mohbad pé bàbá pé daddy, ara ọmọ yín ò yá.
Wùmí dẹ̀ ti ní certificate lọ́wọ́. Kí bàbá tó débẹ̀ ni Wùmí ti ní certificate ikú lọ́wọ́.
Ìyá Mohbad kan ló pe bàbá. Blessing pe bàbá pé No, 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 ẹ jẹ́ ká yé yí ọ̀rọ̀.
Daddy, ara ọmọ yín ò yá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má interject. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ṣe ní civil, ẹ jẹ́ ká ní civil talk, ẹ jẹ́ ká ní talk.
Ẹ bá ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ no, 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 now, no, èmi ò nǹkan téèyàn bá fẹ́ pick in tó wà níta, Tó kó tó real, òun ni kéèyàn sọ nǹkan tí ó wà ní social, nǹkan tó wà ní social space.
Let her talk.
Under the oath, òun ni èmi fẹ́ sọ̀rọ̀ sí.
Ẹ̀bọ̀ Jókè, Mr. Alọ́ba fúnra wọn ti padà sọ pé Blessing
Please, please don't interject me, please don't interject me, please.
If we're
Let me make my opinion Àlọ́ba.
Ọ̀pọ̀ ẹni láti máa parọ́ ẹ̀ sọ.
Ẹni tí mo bá parọ́ lórí ẹ̀ ń bí báyìí, kí n ríru ẹ̀. Ẹni tó bá lè ṣerú àdúrà nínú gbogbo yín kẹ́ ẹ ṣe.
Ilẹ̀ mi ìbàjẹ́ bá pàṣẹ wà ń bẹ̀.
N tó wà ní social n tó wà ní social space, n tó wà ní social space àti under the oath lè fẹ́ sọ.
Bàtẹ́ ẹ̀ ti sí ń bẹ̀ irọ́ lẹ̀ pa
Tó bá jẹ́ pé rọ, tó bá jẹ́ pé pèlè ṣe ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa.
Ẹ let me talk now. Oh
Mọ́mì, mọ́mì, mọ́mì,
Ẹ let
Ẹ ṣe dáadáa.
Mọ́mì, mọ́mì, ẹ mọ mọ́mì, ẹ mọ reason tèmi ṣe ń sọ̀rọ̀ nítorí wípé ọ̀rọ̀ yìí, mo gbọ́ directly lẹ́nu bàbá, mo dẹ̀ gbọ́ directly lẹ́nu ìyá Mohbad, mo dẹ̀ gbọ́ directly lẹ́nu Wùnmí.
Ẹ má tiẹ̀ ṣépè. Èmi ò kúrú bọ̀ yẹn jẹ́, má ṣe pé
So kò ṣe ọ̀dọ̀ èèyàn kan ni mo ti gbọ́. Ẹ̀yin Jókèm tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ gbọ́ lẹ́nu èèyàn kankan tó wà involve, ẹ kàn ń sọ tiyín ni.
Hello.
Ẹ kàn sọ tiyín ni.
Fídíò dẹ̀ wà lọ́wọ́ Tọ́lání tó ya pa.
Ẹ kàn sọ tiyín ni.
Tọ́lání ò kàn fẹ́ release ẹ̀ ní fídíò ya pa lọ́wọ́ Tọ́lání.
Òtítọ́ lèmi sọ. Mi ò mi ò Mi ò ní ṣèké torí pé mi ò Mohbad, èmi náà bí èmi náà lọ́mọ tèmi, mi fẹ́ kí kankan ṣẹlẹ̀ sọmọ tèmi náà. Nǹkan tí mò ń sọ tí bàbá sọ lóòótọ́ fèmi directly, tí kì í ṣe pé mo gbọ́ lẹ́nu ẹlòmíì yàtọ̀ sí bàbá, àti tí ìyá Mohbad sọ directly, àti tí Wùnmí sọ gbogbo wọn náà sọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ directly, òun ni mo ṣe mò ó ti tọ́ ibẹ̀.
Tọ́lá ń dẹ̀ ní ó dé evidence.
Gbogbo àwọn tó wà ń bẹ̀ lálẹ́ ọjọ́ yẹn náà bá mi sọ̀rọ̀ directly, àti ẹni àti gbogbo àwọn tí bàbá jọ débẹ̀ náà sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. So ètò yìí sọ Jókèmí, ètò yìí ń gbọ́ lórí social media lẹ́yìn sọ.
Tọ́lá ní ṣé wàá jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. So but this platform is not based on you. So yeah, This is a forum.
Hello. Hello, ma.
Can you allow someone else to talk, please?
Yeah, ẹ kalẹ̀, ẹjọ́ má bínú.
Ká ní o tí sọ̀rọ̀ mẹ́rin.
Ah, mo kàn fẹ́ sáré address nǹkan kan.
Ẹ kálẹ́ o.
Ṣe rí, in any, no matter what we hear, nothing is 100% accurate. Whether we hear it directly from the source or we don't hear it directly from the source, is a word that gbogbo wa la mọ̀ yìí pé ọ̀rọ̀ òkèrè tí ò bá lè kàn á dín. So we cannot categorize because we are right. It doesn't mean that somebody else is wrong. So that's why everybody have to put out whatever they have to say. Because of that lady that we drop now, ẹ bá jẹ́ kan sọ kan try láti sọ nǹkan tó ń sọ, because nǹkan táwọn náà ń sọ yẹn, there's a lot of ọ̀rọ̀ tó wà báyẹn tó jẹ́ pé òun ló wà in circulation.
Díẹ̀ nìyẹn, nítorí wípé èèyàn kan sọ fún bàbá Mohbad pé tí wọ́n bá fi lè bóyá Mohbad kan ló lọ́mọ, pé gbogbo ogún yẹn ó máa lọ sọ́dọ̀ Jòsí. Torí ẹ̀ ni Jòsí ṣe sọ pé kó ṣe DNA.
Ogún wo
Tọ́lá ní Josie gan kọ́ ló bring movement DNA wá jáde.
Ṣé ló ra lé Lẹ́kì ni?
Mọ́mì, ṣe rí nígbà tí Mohbad kú tán pé bàbá Mohbad, tí bàbá Mohbad délé yẹn báyìí. Mọ́mì, ìgbà tí Mohbad kú, tí wọ́n pe bàbá Mohbad pé Mohbad kú tán débẹ̀ ní coroner last week, Darosha sọ pé bàbá Mohbad yìí ń wo òkú ọmọ ẹ̀ ńlẹ̀, ó sọ pé sórí sórí ibi tó bá yé ẹ dé, ó sọ bẹ́ẹ̀ fókù bàbá Mohbad, lọ́ọ̀yà Mohbad tí bàbá Mo má.
Ó dọ̀ pọ̀ ń bí. Hold on, hold on, hold on, hold on. Shh. Ó ní bàbá Mohbad gbà tó wọlé owó ọmọ ẹ̀ lẹ́ wá náà kà sí pé sórí ibi tó gbókò ẹ̀ dé.
Sórí ibi tó bá yé ẹ dé báyìí. Èmi ọmọ ọ sọ ní coroner ní kóòtù ní, èmi kọ́ mo sọ.
Evidence wo ló ní?
Darosha ló sọ bẹ́ẹ̀. Darosha, àbúrò ya Mohbad, àbúrò ya Mohbad ló sọ tó wà
Darosha under oath.
Ta ló sọ kóòtù?
bẹ́ẹ̀.
Under oath. No,
No, kò support Wùnmí, wọn àti Wùnmí gan sọ̀rọ̀ mà, wọn àti
Because Darosha support
Wọ́n
Wùnmí sọ̀rọ̀.
Ẹ get
Doctor, ẹ jọ̀ọ́ máa fẹ́ kẹ́ bá wa fi open mind ká fi wo kinní yìí. Ẹ dá ẹ̀hẹ̀ ṣẹ́rí dá.
Exactly, thank you so be, but àwọn tí do
Ṣẹ́rí nǹkan tí doctor, ṣẹ́rí ibi tí mo fẹ́ ibi tí ṣẹ́rí ibi tẹ́mi ń bọ̀ gangan, mo fẹ́ support nǹkan tí man tó bọ́lẹ̀ yẹn tó sọ.
wọn àdẹ̀gẹ́ káwọn
Ṣẹ́rí láti ilẹ̀ gbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀, we are all one before kí family field. Ṣẹ́rí ìjà family ló wọ gbogbo eléyìí o. Ẹ má gbàgbé pé even gbà tí Ìyábọ̀ Òjó wà lórí case yìí, tó ti ń di pé wọ́n ń gbé family matter wá, ní Ìyábọ̀ Òjó ní à ẹ jẹ́ ká face justice, òun wà interested nínú family matter. Family matter òun ló fa diversion yìí tó fi di pé ẹ àwọn.
Mọ́mì, yàtọ̀ sọ́rọ̀ ogun mà, ẹ jẹ́ kí sáré ṣìpì nǹkan kan.
Josie ló Josie ló máa mọ nǹkan tí Josie ló máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé mọ̀ pé àwọn tí freedom ẹjọ́ ẹjọ́ fún mi ní one minute mà, ẹjọ́ mà.
Ṣe rí mummy, ṣe mọ̀ pé àwọn tọ́lọ́pàá mú as suspect ni Naira Marley, Sam Larry, Prime Boy tó jà, tó bá Mohbad jà, Spending tó pe nurse àti nurse. Ṣe mọ̀ pé àwọn bàbá Mohbad, àwọn ni wọ́n kówó jọ tí wọ́n lọ gba nurse sílẹ̀ ní police station? Àwọn ló kówó jọ, àwọn ló gba Spending lẹ̀ police station, àwọn ló bèèrè àwọn.
How do you know that?
Ẹni tó gún dúró, ọmọ ẹni tó gún point nìyẹn tí mo fẹ́ kọ́ lẹ̀, tó bá jẹ́ kí n kọ́tọ́lá ní òtí lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni Àwọn bàbá Mohbad lọ bẹ́ẹ̀lì, àwọn lọ bèèlè.
Nọ́ọ̀sì tó gún ọmọ lábẹ́rẹ́ pa, bàbá Mohbad ló tún lọ gbà. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mi sọ fún yín, ọtí tí gbogbo yín bá speak in an accord lè rí justice, but selfish interest, gbogbo wọn ti yọ ẹ̀kẹ́ tí ọ̀rọ̀ yìí. Wáyé tí bàbá Mohbad ok ẹ̀yin tí Mohbad
Gbogbo àwọn tí jòsí ni.
Àwọn náà dáwò àwọn ni gbogbo wọn náà dáwò.
ṣé lóòótọ́ ni bàbá ló lọ gba opponent sílẹ̀?
Even Prime Boy, mummy, Prime Boy tó bá Mohbad jà, àwọn náà dáwó.
Ẹ jọ̀ọ́ màámi, I want to say, màámi, I want to say something to this issue.
Tó gba Spending Spending náà, Spending tó pe nọ́ọ̀sì, àwọn Kúdí, gbogbo wọn lọ́jọ́ dáwó mà.
Sister Tola,
Wọ́n jọ gbálẹ̀.
Sister Tolani, can you please can you please give me one minute?
Má.
Thank you.
Okay, go on, go ahead.
Màámi, ṣe rí lórí issue yìí, I took some step too.
Nọ́ọ̀sì wọn tún lọ ọkọ̀ fi mọ̀ pé tó bá
Nǹkan tó jẹ́ kémi fà sẹ́yìn tí mi ṣe dá sí mọ́ nìyẹn. I was on call with Baba for like a month. Màámi, kò sí problem ma.
Fancy jọ mú sí everybody.
So
Everybody ti sọ di personal issue, wọ́n ti sọ di team, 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 team. Ẹ wò, for over a year, ọmọ yẹn jìyà títí tó fi kúrò nílé ayé, ọ̀hún ò tún jẹ́ kó sinmi. To me o, I just want justice for Mohbad. Ah, ní Sam Larry àbí anybody ló pa, but let us know, let us bring people to justice, to come out and account for their deeds. Bá ṣe sọ pé Mohbad ní phobia fún hospital, fún pé ta ló jẹ́ kí àwọn èèyàn máa rí Mohbad as èèyàn tó ya wèrè? Àwọn tí wọ́n push ẹ̀ to this place tó dé yìí, àti gbàgbé wọn lénìí, à focus lórí wọn mọ́, nǹkan míì là ń focus lé.
Ọlọ́run.
Yes, à focus mọ́ lórí nǹkan tí wọ́n fẹ́ ló dé ṣẹlẹ̀.
Because àwọn ni wọ́n sponsor wọn.
Wọ́n wò pé tá a bá da gbogbo ẹ̀rú, wọn ò lè ọ̀rọ̀ ò lè bàbá dẹ̀ kéré. Nǹkan tí bàbá oníbàbá máa jẹ ló ń wá. Ọmọ ológo ìdílé wọn ló ti kú yẹn.
Well, the struggle still continues to get justice for Mohbad. You heard them trying to shut down certain details. They only want their own narration, always claiming that they have audio recordings, they have videos, they have this. Some of these so-called evidence they claim they have have been edited. They have joined 1, 2, 3 together to make it appear as if it's a continuous sentence. They've done a lot. Now, I'm not trying to tell you that Mohbad's father might not have said certain things that he did not construct properly or for reasons that are best known to him, which we have come to realize that he was trying to protect the interest of his family. He was still looking at Mohbad's mother as a family, looking at Adura, looking at the rest of them as a family. Not until they show to him that they are not family and that they are faster than him, that what they are interested in is how to get money. But these Wumi's aunties, they are saying that Mohbad's father was not interested in DNA, that the only reason why Mohbad's father is interested in DNA is because someone had advised him that should the DNA come out negative, Mohbad's father will end up inheriting all that Mohbad has. Can you see how wicked this world is? So these people are trying to tell us that we have to accept, that Mohbad's father has to accept the lie, all because he does not want to make it appear as if he wants to inherit Mohbad. So Wunmi, because she has opened a kpekus for Mohbad and maybe shared it around as a transformer, she deserves it. She has the right to inherit Mohbad regardless. Like Mohbad should pay with his life and also pay with all that he finally or eventually got. All that he has accrued ever since his demise, plus one they stole from him and transferred from mother's account to sister's account here and there. So because Wunmi opened kpekus, I don't know where this idea comes from. Because Wunmi has opened kpekus here and there for Mohbad, and then since they have robbed him of his life, they can now inherit him. But the father, they said, no, where is it ever talked about or heard of That a father should inherit a child? Is that what we want? That's not what anybody wants. But if it happens, does that mean you should give it all out and embrace the prime suspect? I don't get this. They want to continuously put out this narrative that we are not going to accept. We will not be accepting it. A crime is a crime regardless. So, oh, that's the reason he's asking for DNA. Should the child come negative? That's the reason. If that is the reason, then let that reason be the reason. So somebody say let them go and put Mohbad under the soil. And I'm wondering, is Mohbad disturbing these people? He has not been put under the soil. Is Mohbad disturbing them? Is Mohbad complaining to them? Is Mohbad disturbing them, saying, "Please, I want to be under the soil"? Mohbad is not disturbing them. Once the spirit has left the body, the rest is rubbish. That is why nobody is comfortable inside of the same house with the same person that you once loved, embraced. You will never be comfortable with that person not alive. You can't even stay inside with that person for hours. You'll be so uncomfortable. So what are we talking about? What are we pampering here? What are we trying to massage? There's nothing to massage. Reality is reality, and we all have to face it. So if Mohbad is not disturbing anybody where he is, the body has decayed. What are they even going to? Okay, he still has some little flesh and bones hanging here and there. That body is not disturbing anybody. Why should it be put on? Why are they always clamoring or putting the child, Mohbad under the soil? Let him go and put his child under the soil. Why are they not putting the same effort in asking Wunmi to get DNA done before Mohbad goes under the soil? So should there be anything that is needed from Mohbad, it will be used to cross and check whatever. They don't want that. This is a bunch of wickedness. They say that is a family issue. Ah, what else? They say the other one is an alleged criminal issue. And they want us to refocus. They said those people are the people that led to the demise of Mohbad. Led to. Now, who was the person that executed it? They don't want us to talk about it. They are trying to tell us that somebody that was bullied and the person did not show signs of being suicidal or had been bullied and then the person went ahead. How does it? Somebody went to a show. He performed in the UK at a show. They said there's an argument. Why are they trying to make it look as if the bullying now the Mohbad got inside of the house and then he died? This is the Shekpetarian and the Association of Women Afraid of DNA. This is their narrative. We are not saying those that bullied him should not be dealt with because it has now come to light. But is that what eventually put his life out? Is that what snuffed his life? Is that what snuffed his life, took his life out? Like, oh, is the continuous bullying, oh, the beating. Then on that day, the beating now finished him. Like, it's time for me to end. But he went to the show. He was lying pure, pure, as he said. He was doing the benching. He was uprooting Wunmi before he now RIP. No, come on. All of these things don't make sense. All of these things don't make sense. They just want to divert attention from that thing that happened. Now they've come up with stories of how Mohbad's father. Can you imagine that Mohbad's father? I don't know if they are trying to join certain people to Mohbad's father, that they are the ones that bailed the nurse, bailed Spending, bailed Prime Boy. That they are the ones, all because they want to put everything on Wunmi. Well, if people gather to donate money to help Prime Boy out, is it Mohbad's father that did? If certain people gather to say, okay, I don't know of the nurse. I've never heard that people gathered money, donated money to build the nurse. What we've been hearing is that it is from Wunmi's camp that they did it secretly. And we've been seeing videos of the nurse dancing up and down in clubs. I don't know how recent that is.